Ọlọ́run yìí ṣe ẹni tí a lè máa pè lẹ́jọ́.
God is not somebody that you can subject to query.
Ọlọ́run kì í ṣe ẹni tí a lè bá máa jiyàn.
He's not somebody you can argue with.
Bí kò ṣe ohunkóhun tó bá wí,
But whatsoever he says,
o gbúdọ̀ wá ọ̀nà
you have to seek for way to comply with his instruction
kó o ṣe nítorí òun ló yé,
because he's the one that understands,
nítorí òun ló mọ̀,
because he's the one that knows,
òun ló mọ̀la.
and is the one that knows the future.
O gbúdọ̀ máa kíyèsára.
You have to be very careful and sensitive.
Gbogbo ẹ̀yin obìnrin,
All the women for
ohun tó o máa ṣe
what you are going to do
tí ìyà fi máa jẹ ọmọ ẹ,
that will make your children to suffer.
Ọlọ́run ní jẹ́ o ṣe o.
Amen. God will not allow us to do it.
Àlẹ́ ohun tó o máa ṣe
Whatsoever that you are going to do
tí ìyà fi máa jẹ ọmọ ẹ,
that will make your children to suffer perpetually.
ibi tó yẹ kó ti jẹ kó mu tó jẹ́bi ló máa pa, Ọlọ́run ní jẹ́ o ṣe o.
Amen. Jesus.
Òun la ṣe ń kọ́ wa ní ẹ̀kọ́.
That's why our Father is teaching us.
Nítorí àgbà dídá ò dàbí òye.
Because your age doesn't mean that you have wisdom.
Ohun tẹ́nìyàn ò bá mọ̀ kò mọ̀ náà ni.
What you are ignorant of it, you don't know it.
Ṣùgbọ́n tí a bá ń kọ́ wa,
But if our Father is teaching us,
ẹ̀kọ́ mìíràn wà,
there are some lectures, they are from remembrance.
ìrántí ni. Ẹ̀kọ́ mìíràn wà, ìkíyèsára.
There are some teachings, they are meant for us to be careful.
Ẹ̀kọ́ mìíràn wà láti jẹ́ kó gbọ́n,
There are some teachings for us to be wise
láti jẹ́ kó mọ̀,
and for us to know
láti jẹ́ kó dàgbà sí.
and for us to be mature.
Mo ń kọ́ wa pé
Our Father taught us that
ìwọ obìnrin, ǹjẹ́ o mọ̀ pé ìwọ ló ń ṣe ọmọ rẹ?
you women, did you know you are the one that is harming your children?
A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ
We see some children
ní ayé òde òní
in these days,
tí wọ́n hu ìwàkiwà.
They were behaving in the wrong way.
Àwọn mìíràn látọmọ ọdún 7.
Some of them from 7 years old,
Àwọn ọmọ mìíràn látọdún 6.
some of them from 6 years old.
Àti ẹ̀rí ọlọ́dún 4 tó ń jalè.
We even see a 4 years old child that is stealing.
Tó o bá ní ó lọ ra ráìsì wá
If you ask him to go and buy rice,
nínú ₦2,
out of the 2 naira you gave him or her,
á ra gbogbo ẹ̀ 150, á fi ₦50 sápò.
he will use 150 to buy rice and keep 50 naira in his pocket.
Ọmọ ọdún 5,
A 5 years old child,
ẹ̀rí pé ó ti mọ ṣẹ́.
You can see he's perfect in his duty.
À ń wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwà wọ̀nyí
Our father observed this type of characters
láyé àwọn ọmọ yín.
In the life of our children,
A rí i pé ìwọ ló ń ṣe ọmọ rẹ.
and we discover that You are the one harming your child.
Bí o bá fi ọkàn sí, kò lè yé ọ.
If you are not conscious of it, careful of it, you can understand.
Ẹ wo ọmọ ìyá méjì
Look at a blood brothers
tí wọ́n ń bára wọn ṣe
that they are having sexual intercourse with themselves.
Kí ni ipa tí ìyá kó nínú ọ̀rọ̀ yìí?
What is the duty or the part of the mother in that case?
Kí ló ṣe ṣẹlẹ̀
How come that such a terrible thing happens in their home?
nígbà tí àwọn ọmọ yìí wà ní kékeré?
When these children are little,
Aha. Ó máa máa ṣépè.
he will be cursing them.
Ẹ mọ̀ pé èpè òun náà ni kí tẹ̀gbọ́n tàbúrò bára ṣe, kí ló ń jà o?
You don't know, for a blood brothers and sisters to have sexual affairs with themselves is a result of a curse.
Ó ti tán bó ṣe rí nìyẹn. Èpè lè result sí ohunkóhun.
Curse can result into anything in the life of man.
Ohunkóhun tí a bá ti pè ní èpè, èpè náà ni.
Whatsoever that is called curse or rebuke is called.
Ele bóyá ọmọ ọdún 7, 8 ni wàá máa bú.
Maybe 7 or 6 years old, you are abusing and insulting them.
Wàá ṣépè fún. Wàá ní ògúngún lè ní lárí.
You cannot prosper.
Ó sì máa máa hùwà burúkú kiri nìyẹn.
That is the way we behaving in a bad manner.
Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí í wú títí ó fi ń bá àbúrò rẹ̀ ṣe.
And he started to put on the bad character until he's having sexual affairs with his junior one.
Ìwọ ló ń ṣe.
You are the one doing your child.
Àbí wọ̀kọ́?
Are you not the one?
Ó ń ká ọ lára láti máa bọ́mọ wí.
If you are very careful, you are not careful of rebuking your children.
Ìwọ ò mọ̀ pé díẹ̀ díẹ̀ ni wọ́n ń bọ́mọ wí.
You don't know you have to limit the way you control your children.
Tó bá jẹ́ bó ṣe ká ọ lára ló ṣe fẹ́ máa bá ọmọ rẹ wí, ó bà yí ẹ̀ jẹ́.
If it's as a result of the way you are so concerned that you want to correct your child, you spoil the life of that child.
Tí ò bá ṣe pé nǹkan míì gan wà lára ìwọ gan, ìwọ̀nba náà bọ́mọ wí mọ̀.
If not you, the parent, you are having problem of your own. There is a limit to which you can correct your child.
Ṣùgbọ́n ejò rẹ ó lọ́wọ́ nú.
But your snake is having hand inside.
Kì í sojú lásán náà ọ̀rọ̀ ẹ.
It's not with your eye.
Ayé ti lọ́wọ́ sí wọ̀ gan láti tì ọ́.
The worldly people is even ready to push you, the mother, to misbehave towards your child.
Wàá máa bọ́mọ wí bíi pé orogún.
You correct your child as if you are a rival.
Ìwọ ló máa ṣépè, ìwọ ló tún máa lọ jà nítorí ẹ̀.
You are the one that will curse him. You are the one that will avenge and fight over him.
Ìwọ ló máa ní kì í ṣolè, ìwọ náà ló tún máa ní olè ni.
You are the one that claims he's not a thief. You are the one that claims he's a thief.
Ọmọ rẹ̀ ń jalè o.
Your child doesn't steal.
Irọ́ ni, ẹ má parọ́ mọ́mọ́ mi o.
Don't lie against your child.
Ṣùgbọ́n nínú ilé, olè ni ọ́.
But at all, you call him a thief.
Ìwọ ló jí.
You are the one that affirm is the one that stole.
Ọmọ yìí náà kọ́ ló ń jí. Oríṣiríṣi báyìí.
In different ways like that.
Tí a bá lọ ní ọ̀nà mìíràn,
If a father should go in another perspective,
iṣẹ́ kò jẹ́ kí ẹlòmíì tọ́jú ọmọ rẹ̀.
The daily work did not allow some women to take proper care of their children.
Iṣẹ́ tó ń ṣe
The type of work you do,
kò jẹ́ o ráyè
it didn't permit you to have chance to take care of your children.
láti tọ́jú ọmọ rẹ̀.
To take care of your children.
Ọmọ oṣù mélòó?
How many months old?
Bí o bá bí ọmọ,
If you born a child,
oṣù mélòó ló yẹ kó fi mu ọyàn?
how many months is he supposed to suck from your breast?
Tí o bá ṣe pé o máa ta ọyàn tiẹ̀.
If not because you want to sell the milk of your breast.
Oṣù mélòó?
How many months do you think you can breastfeed?
Oṣù 3.
3 months?
Ṣùgbọ́n ronú.
But have a deep thought.
Oṣù mélòó ló fi gbọ́mọ yìí sílẹ̀?
How many months did you leave this child, the little child?
Tó ń wá ohun tó máa jẹ kiri.
And you are seeking for your daily bread all over.
Wàá lọ.
You go far off.
Ó dalẹ́ kó tó padà dé.
You come back to the little child in the evening.
Ẹ̀rọ.
Have a deep thought over this.
Báwo ni ẹ̀mí oríire ṣe máa wọnú ọmọ yìí?
How come that the spirit of good luck will enter into the life of that child?
Ẹni tó gbé tì kò lè ro rere, ohun tó máa rò ní pé kówó oṣù ó pé.
Your nanny cannot think of good towards your child. It's just after his salary or her salary.
Kó ń bọ́ gbé kó má sọnù, kó ń bọ́ gbé kó má síìkì, kó ń bọ́ gbé kó má gbóná.
And for him, if he had to keep watch over your children, not to get lost, not to get sick.
Ṣùgbọ́n kò lè bọ́ gbé pé kó soríire.
But He cannot wish your child to prosper.
Inú ẹnìyẹn wà.
That prosperity is in your own heart as a mother.
Ṣùgbọ́n wàá gbé lẹ̀.
But you forsake and neglect that child in the morning.
Ọmọ ọdún 1.
1 years old.
Wàá gbé lẹ̀ fọ̀sẹ̀ kan.
You leave him for a week.
Wàá gbé mọ́tò ó lọ sí Jàǹpàkò.
You take your vehicle, you join bus to far places.
Wàá lọ ra ẹ̀fọ́ tòmátò lọ́nà oko.
You go to the villages to buy vegetables from the farm.
Ẹlòmíín ní tá a bá gbé ti ẹ̀gbẹ́ sẹ́gbẹ́ ẹ̀ ló bí.
And some people are claiming if you give in to the senior one, is it the senior one that burned the child?
Yóò lọ ó di Friday kó tó dé.
You go over a week and you return to that child on Friday a week.
Ẹ̀mí kẹ́mi ti wọ̀.